Processes. The registration exercise is set to close on January 31st, 2025, giving party officials around 33 to 34 days to register as many members as possible. In its effort to give back to the society, the Kwara State Association of Nigeria, Kwasang Farmers Apex Limited, UK, today launched its first food processing factory in Kwara Central Senatorial District of the state. The project, which is among the three facilities proposed for the three senatorial districts, is aimed, among other things, at enhancing agricultural infrastructure, create employment, as well contribute to the development of host communities. Awal Dauda reports that the project, located in Osin, Share, Ilorin East Local Government Area of the state, was commissioned by top government officials.
In its effort to enhance food production and boost food security, Kwasang UK Farmers Apex Limited, an association owned by Nigerians in diaspora, today commissioned its first factory, which is described as one of the ways to generate revenue, create employment to the development of the state. In their goodwill messages, the State Commissioner for Agriculture, Dr. Hafiz Abolore Alabi, and Chairman Ilorin East Local Government, Malam Garba Olayinka Agbelere, described the initiative as a laudable one which will address pressing challenges facing agriculture sector, such as unemployment, post-harvest losses, and limited access to markets. They reaffirmed the state government's commitment to agriculture development for sustainable economic growth.
Farmers increase their incomes and contribute meaningfully to the economic growth of our local government and the state at large.
Speaking to Kwara TV News, the chairman of the association, Dr. Mustafa Bello Salau, said the project is value added to agriculture produce that will be of great benefit to the state in general. He added that the cassava processing factory will actualize the Kwasang UK diaspora farming and agro-investment, where unemployed people get employed, as well poverty eradication.
We're looking to progress this not just within our community here, but also to expand into small hubs around the local council.
Also speaking, the Association Trust Administrator, Mr. Sikiru Aliu, said the project is a collaboration between Kwarans in diaspora and the host community with the aim to enhance the economic development of the state.
This factory will be producing agri products like gari, lafu, pando, but the most important thing, we'll also be employing local people and we'll be working together in cooperation.
The event saw the attendance of top political office holders, people from all walks of life. Hawao Dauda, Kwara TV News.
The Minister of Transportation, Senator Sahad Alkali, has condemned the killing of two siblings and the adoption of four others in Pigida town, Akoko Local Government Area of Gombe State. The minister, who described the accident which occurred in the early hours of Sunday as unacceptable and barbaric, called on security agencies to intensify efforts to ensure that the perpetrators are apprehended and brought to justice. The minister, in a statement on Monday by his media head, Umar Jubril, urged residents to remain calm, stressing that the administration of President Bola Tinubu has zero tolerance for incessant killings and adoption of innocent citizens from their homes. He assured that those responsible for the heinous act will not go unpunished. Alkali extended his heartfelt condolences to the families of the deceased and to the Pigida Emirate over the tragic loss. He also prayed Allah to grant the bereaved families the strength to bear the irreparable loss and for the safe rescue and return of those adopted. A coalition of civil society organizations under the platform The Patriots has dismissed allegations that the Tax Reform Act 2025 were altered after passage by the National Assembly, insisting that official parliamentary records remain intact and unchanged. In a statement issued in Abuja on Monday, the group said the claims of discrepancies between the acts as passed and the versions published in official gazettes do not hold water, describing them as unsupported by facts and existing legislative records. Signed by Muhammad E. Dauda on behalf of the Patriots, the group said the Authoritative records of the National Assembly are the votes and proceedings of both the Senate and the House of Representatives dated May 28, 2025, which were published on May 29, 2025, and have been in circulation since then. The coalition said a careful review of the harmonized copies of the Tax Act, the votes and proceedings, as well as the Conference Committee reports show no discrepancies in the law passed by both chambers, while acknowledging allegations that two versions of the Act may have appeared in the official gazette. The group stressed that gazetting is an administrative and ministerial function that cannot amend or override laws validly enacted by the legislature. The Nigerian Air Force has announced a major operational success following two precision air interdiction missions at Toban Hill and Kachala Dogo Sule's camp in Tsafe Local Government Area of Zamfara. The Director of Public Relations and Information, NAF Air Commando Emine, said in a statement on Monday that the airstrikes were conducted on Sunday based on credible multi-source intelligence. Ejodema explained that the strikes targeted key bandit enclaves linked to recent attacks in the northwest, with NAF air as assets deployed to degrade the criminal elements, combat capabilities and deny them safe havens. It said the first strike at Toba Hill, a confirmed bandit hideout, destroyed a zinc-roofed structure central to the enclave's operations. The second mission, it said, hit Kachala Dogo Sule's camp, a notorious IED manufacturing and operational hub linked to recent attacks along the Dan Sadu Magami axis. Multiple active structures were engaged, triggering intense fires that destroyed the facilities and neutralized several bandits, crippling the group's IED production and deployment capacity. Ejoma added that the strikes dealt a significant blow to bandit networks in Zamfara, particularly their ability to manufacture and deploy improvised explosive devices. He said the operations reaffirmed the NAF's commitment in coordination with other components of operation. And that is all we have for you on News Now. Stay tuned for Ìròyìn Lérèfé. Thanks for watching.
A kú dédé wòyí, àsìkò ọwọ́ lẹ́nu iṣẹ́ látàárọ̀. Ìròyìn lérèfé lámútọ̀yìn wá láti iléeṣẹ́ móhùnmáwòrán ìpínlẹ̀ Kwara yìí tó kalẹ̀ sí Àpáta Yakuba nílùú Ìlọrin. Mọ́dúpẹ́ọlá Abíóyè ni oníròyìn yín. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak ti darapọ̀ mọ́ olórí ọmọ ogun ilẹ̀ yẹn, Lieutenant General Wahab Shuaib, níbi àkànṣe wẹ̀jẹwẹ̀mu kan pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ nílùú Daban Lima níjọba ìbílẹ̀ Èdù ìpínlẹ̀ yìí. Gómìnà, ẹni tí igbákejì rẹ̀ Káyọ̀dé Alábí sojú fún, sọ wípé ètò wẹ̀jẹwẹ̀mu náà ló jẹ́ àgbékalẹ̀ láti ṣe àfimúnlẹ̀ pàtàkì tó rọ̀ mọ́ ìgbé ayé gbádùn àwọn ọmọ ogun tó ń lọ lọ́wọ́ nínú ìlànà ìdáàbòbò nínú àlàáfíà tó wà fún wíwá gbòdẹ́kun fún ìdúnkokò èyí tó ń dé bá ìdúróore àpapọ̀. Kafayat Aji tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú gómìnà Lọ sílùú Lima jábọ̀ wípé ìpàgọ́ Daban Lima ní kò ju bíi kìlómítà 9 lọ sí ibùba àwọn ọ̀daràn. Ìjọba àpapọ̀ ti fi dá àwọn olùdókòwò àtàwọn alájọṣepọ̀ ilẹ̀ òkèèrè lójú wípé ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ló sì wà nínú ìdúróore tó ń ti àjọṣepọ̀ ìmúṣẹ́ṣe ààbò tó wáyé látọwọ́ ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ US nípínlẹ̀ Sokoto lọ́jọ́ Kérésìmesì. Nínú àtẹ̀jáde kan gbàtorí ìkànnì X lọ́jọ́ tòní ni mínísítà tó ń rí sọ́rọ̀ ìnáwó tó tún jẹ́ mínísítà tó ń ṣe àkóso ọrọ̀ ajé yẹn, Wálé Ẹdùn, ti sọ wípé ìmúṣẹ́ṣe náà jẹ́ èyí tó fojúsùn ìgbésùmọ̀mí tí kìí ṣe aáwọ̀ abẹ́nú kankan. Ìmúṣẹ́ṣe tó wáyé lọ́jọ́ 25 oṣù kejìlá ọ̀hún ni wọ́n forí rẹ̀ sọ ibùba àwọn atiláwí agbésùmọ̀mí nípínlẹ̀ Sokoto, lẹ́yìn tó yọrí sí ikú ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí tí kò sì sí ìjábọ̀ aráàlú kankan èyí tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ẹ̀dùn ṣe àtẹnumọ́wé wípé ilẹ̀ Nàìjíríà kò gbógun ti ara rẹ̀ tàbí èyíkéyìí orílẹ̀-èdè bí kò ṣe wípé ó ń wá kó pẹ̀lú ìgbésùmọ̀mí ní àjọṣepọ̀ ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ lára akitiyan rẹ̀ láti ṣe ìdápadà fún àwùjọ èyí tó sọ wọ́n di èèyàn, ẹgbẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ yìí tó wà ní ilẹ̀ ọba UK tó jẹ́ àgbẹ̀ ìyẹn Kwasang UK Farmers Apex Limited lónìí ti ṣe àfilọ́lẹ̀ iléeṣẹ́ ìpèsè oúnjẹ yìí tó ní ṣe pẹ̀lú ẹ̀gẹ́ ní ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ yìí. Iléeṣẹ́ àkànṣe ọ̀hún ló wà lára ọ̀kan lára èròǹgbà rẹ̀ láti kó àwọn iléeṣẹ́ jákèjádò ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lójúnà àti pọ̀kún àkànṣe iṣẹ́ àgbẹ̀, ìpèsè iṣẹ́ fún àwọn tí kò ní iṣẹ́ lọ́wọ́ àti pàápàá ìdàgbàsókè agbègbè yìí tó gbà wọ́n ní àlejò. Àwa Dáúdà jábọ̀ wípé àkànṣe iléeṣẹ́ ọ̀hún èyí tó kalẹ̀ sí Ọ̀sìn Sàrè níjọba ìbílẹ̀ ìlà oòrùn ìpínlẹ̀ yìí ló jẹ́ sísí látọwọ́ àwọn tó nífọ̀n léèkánná nídìí iṣẹ́ ọba. Lára ìlàkàkà láti mú ìrúgọ́gọ́ bá ìpèsè oúnjẹ àti ààbò oúnjẹ ní ẹgbẹ́ Kwasang ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ yìí ti sí àgbáyanu iléeṣẹ́ èyí tí wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ọ̀kan lára ìpawówọlé lábẹ́nú, ìpèsè iṣẹ́ sídìí ìdàgbàsókè ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ ìwúrí wọn, kọmíṣánná fún ètò ọ̀gbìn Dókítà Afeez Abọlọ́rẹ́ Alábí àti alága ìjọba ìbílẹ̀ yìí Malam Garuba Ọláyínká Àgbẹ̀lérè ṣe àpèjúwe ìròrí náà gẹ́gẹ́ bí èyí tí ó wúni lórí jọjọ tí yóò máa pèsè ojútùú sí àìní iṣẹ́ lọ́wọ́, ìpàdánù èrè oko àti àǹfààní péréte sí ètò ọjà. Wọ́n sọ̀rọ̀ àmúdájú ìfarajìn ìṣèjọba ìpínlẹ̀ yìí sídìí ìdàgbàsókè ètò ọ̀gbìn àti ìlọsíwájú alálòpẹ́ ọrọ̀ ajé. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ móhùnmáwòrán ìpínlẹ̀ Kwara, alága ẹgbẹ́ Kwasang UK ìyẹn Dókítà Mustapha Bello sọ di mímọ̀ wípé àkànṣe iṣẹ́ ọ̀hún ni yóò pèsè ìrànwọ́ fún ohun ọ̀gbìn èyí tí yóò sì mú máa jẹ́ èrèjẹ fún ìpínlẹ̀ yìí lápapọ̀. Ó ṣe àfikún rẹ̀ wípé iléeṣẹ́ èyí tí yóò máa pèsè ohun tẹ́nu ń jẹ tó jẹ mọ́ ẹ̀gẹ́ òun ni yóò tún bákan náà pèsè iṣẹ́ fún àwọn tí kò ní iṣẹ́ lọ́wọ́ tí yóò sì tún fi òpin sí ìṣẹ́ òun ìyà. Bákan náà, nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ yẹn, Ọ̀gbẹ́ni Síkírù Aliu, sọ wípé àkànṣe iṣẹ́ ọ̀hún ló jẹ́ ìgbékalẹ̀ látọwọ́ àwọn ọmọ bíbí ìpínlẹ̀ yìí èyí tó ń gbé ní ilẹ̀ ọba àti agbègbè tó gba àwọn lálejò pẹ̀lú èròǹgbà àti ṣe ìrúgọ́gọ́ fún ìdàgbàsókè ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí. Ètò náà lórí ìpéjúpésẹ̀ àwọn tó nífọ̀n léèkánná nídìí iṣẹ́ ọba tó fi mọ́ àwọn èèyàn jákèjádò orílẹ̀-èdè yìí. Mínísítà fọ́rọ̀ ìrìnnà yẹn Sẹ́nẹ́tọ̀ Saheed Alkali ti bẹnu àtẹ́ lu ìṣekúpa ọmọ ìyá méjì kan àti ìjínigbé ènìyàn mẹ́rin mìíràn nílùú Pindiga, ìjọba ìbílẹ̀ Akko, ìpínlẹ̀ Gombe. Mínísítà náà tó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé lówùúrọ̀ ọjọ́ Sunday bíi èyí tí kò jẹ́ ìtẹ́wọ́gbà tó sì ṣeni láàánú, ké sí àwọn lájọ̀lájọ̀ ààbò láti mókun bá akitiyan rẹ̀ nídìí ìsàrídájú ìnáwọ́gán àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá olubi èèyàn yìí kí wọ́n sì fi wọ́n jófin. Mínísítà náà nínú àtẹ̀jáde kan lọ́jọ́ tòní látọwọ́ abẹ́sìnkáwọ́ ìròyìn rẹ̀ Umar Jibril rọ àwọn aráàlú láti ní sùúrù pẹ̀lú ìtẹnumọ́ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní fi ààyè gba kankan fún ìpani ní ìpakúpa tàbí ìjínigbé àwọn ènìyàn nínú ilé wọn.
Àjọ èyí tó ń rí sí ojú ọjọ́ èyí tí a mọ̀ sí àjọ NIMET lónìí ti wòye pé ojú ọjọ́ ni yóò máa mú oòrùn àti pàápàá ṣe gùdẹ̀gùdẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé òní títí di ọjọ́ Àlàrúbá jákèjádò orílẹ̀-èdè yìí. Àjọ NIMET nínú ọ̀rọ̀ àfilédè tó ṣe àgbéjáde rẹ̀ nílùú Àbújá lónìí sọ wípé oòrùn ni yóò gba ojú ọ̀run káàkiri ẹkùn ìdìbò àríwá orílẹ̀-èdè yìí títí tí ìwòye ọ̀hún yóò fi parí. NIMET ṣe àfikún rẹ̀ wípé oòrùn ni yóò gba ojú ọjọ́ pẹ̀lú apá kan gùdẹ̀gùdẹ̀ ní ẹkùn àárín gbùngbùn orílẹ̀-èdè yìí àti ìmúhanhan oòrùn ní ẹkùn gúúsù bákan náà. Ó wòye wípé kò jọ òjò kò jọ oòrùn ni yóò sì máa wáyé káàkiri àwọn ìpínlẹ̀ bíi Rivers, Bayelsa, Akwa Ibom, Cross River, Edo, Delta, Ondo, Èkó, Ògùn, Ọ̀yọ́, Imo, Abia àti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ ìrọ̀lẹ́. Ẹ̀wẹ̀, àtẹ̀jáde náà ṣe àlàyé wípé ìpòǹgbẹ òjò winiwini yóò máa wáyé láwọn ìpínlẹ̀ bíi Abia, Edo, Ògùn, Ondo, Delta, Èkó, Rivers, Akwa Ibom, Cross River àti ìpínlẹ̀ Bayelsa lọ́wọ́ ọ̀sán tàbí ní nǹkan bíi ọwọ́ àṣálẹ́. Ǹjẹ́ ní ìparí, Anthony Joshua ló ti wà ní ilé ìwòsàn lẹ́yìn tó ti ní ìjàmbá ọkọ̀ lágbègbè Makun lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn ní ìpínlẹ̀ ti Ògùn. Alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ ti Ògùn, Babáṣèyí Olúṣèyí, ló jẹ́rìí sí ìròyìn náà nínú àtẹ̀jáde kan tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ ní ọjọ́ ti tòní. A rí gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn aago 11 òwúrọ̀ lọ́jọ́ Ajé tòní lójú ọ̀nà ilé epo Danco lágbègbè Makun lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ìròyìn sọ wípé Joshua ló fara pa ráńpẹ́, ṣùgbọ́n tí àwọn méjì ṣe kòńgẹ́ ọlọ́jọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Pẹ̀lú ìròyìn yìí ni a fi mú ìròyìn wa wá sí òpin fún ti àkókò yẹn. Pàdé wa ní dédé aago 8 àṣálẹ́ fún àlékún ìròyìn. Títí dìgbà náà nǹkan, Modúpẹ́ọlá Abíóyè